Ẹ gbá sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn níkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ẹ̀lẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
This certainly isn't. Messi driving forward. Over to Robert Taylor. Taking it back. Martinez on the Messi! Oh my word! He has done it again! Lionel Messi! Three goals in the
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́ lè tóbi ní àmọ́ kò lóhùn agogo lẹ́nu náà ó. Kékeré báyìí láta máa ń kéré, wọ́n ní kò ṣe fi bọ́jú o. Kékeré báyìí sì lábẹ́rẹ́ kéré, wọ́n ní kò ṣe mímí fàdíyẹ. Ẹgbọ́n níbo ló ń pè bí? Ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Níbo la wà? Number 9 Ṣọláńkẹ́ Street, lẹ́yìn Lárọ̀ ẹ̀ lábẹ́láwẹ̀ lábẹ́òkúta láti ń dábí ẹ̀dùn eléyìí tá a ti ń rọ̀ bí òwe. Èní ọjọ́ 16, ọjọ́ 26 òde ẹ̀ nínú oṣù keje ọdún 2023. Gbogbo ẹ̀rọ lẹ́ni àánú tèmi àmàbá èèyàn wa gbé níbo jẹ́ pé Ọlọ́wọ́n bá nìyẹn tí kì í ṣèyàn. Tó bá jẹ́ pé èèyàn ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Àná ti lọ báyìí, àwọn àtẹ̀yìn lẹ́gbẹ́ ọ̀la ni kọ́ báyìí lójú wa lọ. Àwọn abẹ́ ọlọ́mọ nínú àná kó ṣọwájú ọ̀la lọ. Tẹ́rú bá dúpẹ́ oore àpàdà rẹ̀ mìíràn gbà ní ọ̀tún orí abẹ́ ọlọ́mọdé káàdé gbà nígboro ayé. Àwa dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ bá nígbà bàbá yìí láǹfààní ó gbú ọba àwọn sọ̀rọ̀ tó láàárọ̀ tòní kò máa ṣe mímọ̀ ṣe wa o. Àánú la rí gbà yẹn lọ́wọ́ lọ́wọ́ bá. Tẹ́rú bá dúpẹ́ oore àpàdà rẹ̀ mìíràn gbà ní. Ọ̀pọ̀ mà ti kú, ọ̀pọ̀ Dubai ló ti wọ̀ tílẹ̀ ti fàmú. Àwọn tó tó wa nílé ayé àtàwọn tí wọ́n tó wa wọ́n mà ti filé ayé sílẹ̀. Wíwà láyé tiwọn láàárọ̀ tòní o. Àánú la rí gbà yẹn lọ́wọ́ lọ́wọ́ bá. Ṣálọ̀ tòní Ibrahim Onígbìdé Ọláìyámọ̀yé àjọ ìṣẹ́jọ́ wọn láàárọ̀ tòní. Akọlù nínú ẹ̀ wà lórí Facebook ló jẹ́ kí n máa rí mi wò. Ṣẹwárí Bayo Federer gbogbo Chelsea, òun gbọ́ tọ̀gá gidigba, ó dúró lákọ, ó dúró síbẹ̀ gẹ́gẹ́ bí N'Golo Kante. Ẹ̀ṣẹ̀ wá rí Riskat Fúnmiláyọ̀, òun dúró síbẹ̀ ní bí àgbà bọ́là ìyẹn Àṣìṣàtú Oṣuọ̀là oníṣẹ́ rí bọ́ọ̀lù yẹn àjọgbá sáwọn ní láàárọ̀ tòní. Orúkọ wọn báyìí ní jánu ọmọ Ṣòwọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sports lórí Facebook yẹn. Ẹ ṣù bìrìbìrì kẹ́ gbò wá o, ẹ gbò wá á ti wà lórí ìkànnì báyìí lórí Facebook yẹn náà ó yẹ máa gbórí wọlé kẹ́ máa láǹfà láti máa wò wá. Ìkànnì Àlìyámọ́yé TV and Radio, ẹgbà sáwọn lónírà ájì gan. Ẹ Wo orúkọ wọn báyìí ní jánu mọ̀ ṣòwò ọlẹ́mọ̀ṣẹ́ lórúkọ tèmi, SMD Sports. Màmá gbé yín débẹ̀, màmá gbé yín tìràbàyè. Ẹ̀yin tí ń wò náà, ẹ ti wọ́n gómìnà tí lànà Messi tó mi sáwọn lánàá, èyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Inter Miami, ìyẹn lóru tèmi. Góò méjì tó mi sáwọn yẹn, góò gidi ni. Kódà nínú ìdíje MLS, oríire tọ̀ mí wá lórí ẹ̀kọ́ máa pè wọ́n. Ẹ wọ ẹ̀yà kọ́kọ́ sí lẹ́kọ̀ọ́ kákó láti àárín gbogbo Nàìjíríà, inú ìdíje NPFL, inú ìdíje NLL playoff, lórí ètò ẹ pé wọ́n máa láǹfà láti máa bẹ̀rẹ̀ ìyẹn láàrin oṣù tó ń bọ̀, lórí ẹ pé àwọn ikọ̀ tó ń kópa nínú ìdíje NLL, wọ́n máa mọ ẹni tí ó máa promote o àti ẹni tí ó máa relegate, ẹni tí ó máa dúró sínú ìdíje NLL àti ẹni tí ó máa ṣe kíni, tí ó máa lọ tó pín nígbà sẹ́yìn relegation. Káwákó tẹ́wà yìí, wọ́n máa ti kéde ikọ̀ Adamawa United, ikọ̀ ABS tìlú Ìlọrin, ikọ̀ FWC Champions FC, ikọ̀ Sokoto United FC, ikọ̀ Smart City tìlú Èkó, ikọ̀ Ìkòròdú United, Ìkòròdú Ọ̀gá, ìyẹn tìlú Èkó náà ni o, ikọ̀ Update Club àti ikọ̀ Enzad FC. Kẹ́rí àwọn fẹsẹ̀wọnsẹ̀ yìí, ìyẹn playoff yẹn, láàrin ọjọ́ 6, ìyẹn nínú oṣù kẹjọ, ìyẹn sí ọjọ́ 10 ni o nínú oṣù kẹjọ lọ́ máa láǹfààní láti máa gba. Pápá ìṣeré ló máa láǹfààní láti gbàlejò ìdíje yìí? Pápá ìṣeré Sani Abacha, ìyẹn nílùú Kano, ní máa gbàlejò ìdíje yìí láti máa mọ ikọ̀ mẹ́rin eléyìí tí máa dúró sí nínú líìgì ọ̀wọ́ kejì, tí ó máa dúró ìyẹn sínú líìgì ọ̀wọ́ kejì, ìyẹn Nigeria National League, àti tíìmù mẹ́rin, ikọ̀ mẹ́rin mìíràn tí ó máa lọ sínú tó gbọ́n padà relegation inú ìdíje NLO ni o. Ó bá ṣe jẹ́ tó bá ṣe wà sí, a máa gbéra wa débẹ̀ lóní bọ́mbà ti bọ́mbà láti bẹ̀. Ọ̀dọ̀ Kenneth Omeruo, Kenneth Omeruo, ó ti fi ní ikọ̀ gbọ́dọ̀ lágánẹ̀ CD Leganes, ó ti fi sílẹ̀ láyé àtàná, ló balẹ̀ sórí ilẹ̀ Turkey, inú ikọ̀ Kasimpasa, inú ikọ̀ Kasimpasa ló balẹ̀ sí lórílẹ̀ Turkey. Ṣe mọ̀ pé Kenneth Omeruo yẹn, agbọ́wọ́yẹ fún ikọ̀ Super Eagles Nàìjíríà, ó ti gbá bọ́ọ̀lù fún ikọ̀ Chelsea nígbà kan rí, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Kasimpasa yìí, ìyẹn ní 2017, 2018, nígbà tó ń gbà fún ikọ̀ Chelsea. Àmọ́ láwùjọ táwa yìí, àdéhùn Kenneth Omeruo ó máa kú ọdún kan inú ikọ̀ CD Leganes. Òun ló wá mú ikọ̀ Kasimpasa ọmọ àti kó wá ìyẹn fún ikọ̀ CD Leganes pé àfẹ́gbẹ́ Kenneth Omeruo. Kenneth Omeruo ó ti balẹ̀ sórí ilẹ̀ Turkey, inú ikọ̀ bọ́ọ̀lù Kasimpasa, yóò máa tẹ̀síwájú inú iṣẹ́ ìrújú ẹ̀. Ó nínú ikọ̀ Super Falcons, ìyẹn ti Nàìjíríà. Ọ̀nàmọ́ Ebi, balógun fún ikọ̀ Super Falcons orílẹ̀ Nàìjíríà, ẹ mọ̀ pé wọ́n kópa lọ́wọ́lọ́wọ́ inú ìdíje fèyí ilẹ̀ àgbáyé ìyẹn lórí Australia àti New Zealand ní ìyẹn FIFA World Cup. Ṣẹ́gi Ọ̀nàmọ́ Ebi, balógun fún ikọ̀ Super Falcons, ó máa ti sọ, ó sọ jáde, oníṣẹ́gi láyé àtọ́lá tó wọn bá ń kojú orílẹ̀-èdè Australia, ó ní kòkò ní gbomi kó tún gbẹ̀yìn kó tún gba ṣọṣọ nù ẹ̀. Oníṣẹ́rí kò sí nǹkan tó wọn nílò lọ́la yàtọ̀ sí kọ́ wọn ná orílẹ̀-èdè Australia, kọ́ wọn láǹfààní láti bu òkun, láti bu ọ̀sà, láti bu wálé. Ó ní àmì 3 òun náà fẹ́ láǹfààní láti máa ní lọ́la. Oníṣẹ́ wá rí ikọ̀ tó lè jẹ́ kí ikọ̀ Super Falcons kọ́ pèrègede kọ́ tẹ̀síwájú èyí ló díje fún àgbáyé ni pé kọ́ wọn ná ikọ̀ bọ́ọ̀lù Australia. Ìwárí lọ́la, Àlímọ́tù Àyìndé àti Rashidatu Ajibade, ṣe rí àwọn méjèèjì yẹn, wọ́n máa láǹfà láti máa padà ìyẹn wá sínú ikọ̀ Super Falcons, ìyẹn tó lè ní Nàìjíríà. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láyé àtàná, wọ́n máa ti kéde inú de CAF Champions League lánàá, ikọ̀ tí Remo Stars ìlú Ìkẹ́nẹ́ tí wọ́n ṣe ipò kejì nínú líìgì àgbọ̀jẹ̀ ti Nàìjíríà àti ikọ̀ Enyimba eléyìí tó yẹ kí wọ́n gba ife ẹ̀yẹ líìgì Nàìjíríà o. Ikọ̀ ọlọ́run méje máa láǹfà láti máa kojú. Ṣe rí ikọ̀ Remo Stars inú líìgì the CAF Champions League, ikọ̀ Remo Stars yóò máa kojú ikọ̀ Medeama SC lọ́lọ́rẹ́ Ghana ni ó. Jollof rice Ghana àti ti Nàìjíríà, èwo ló dùn jù? A máa tẹ̀síwájú bẹ́ẹ̀. Remo Stars yóò máa kojú ikọ̀ Medeama SC látọ̀rẹ́ Ghana. Ẹni bá láǹfààní láti máa borí láàrin àwọn méjèèjì, òun ni máa kojú ikọ̀ Horoya FC látọ̀rẹ́ Guinea ni. Ikọ̀ Enyimba yóò máa kojú Al Ahly Benghazi láti ìlú Libya ni ó. Ẹ̀ ń bá borí nínú àwọn méjèèjì yóò máa kojú ASEC Mimosas tàbí ikọ̀ Coton FC, Aket Musa yàtọ̀ orílẹ̀ Ivory Coast ní Cotton FC láti Benin Republic. Ẹnì kọ̀ọ̀kan náà méjèèjì, òun ní ikọ̀ Enyimba tàbí ikọ̀ Al Ahly Benghazi máa kojú. Ṣẹ̀wárí inú ìdíje CAF Confederation Cup, èyí tó yẹ pé ikọ̀ Bendel Insurance tìlú Edo, Bendel Insurance àti ikọ̀ Asocials lọ́wọ́ tó lè Algeria, wọ́n máa kojú ara wọn ni. Ẹ máa borí náà méjèèjì yóò máa kojú ikọ̀ RS Berkane láti orílẹ̀-èdè Morocco ni. Tẹ̀wárí ikọ̀ Rivers United yẹn, wọn tí ì pín ọ̀wọ́n látàrí pé ikọ̀ Rivers United wọ́n dé ìpele kẹta tó kọ́kọ́ ṣàṣekágbá, ìyẹn Quarter final yẹn ní sáà tó lọ inú ìdíje CAF Confederation Cup. Kẹwàá ẹni bá borí nínú ikọ̀ Ẹ̀tọ́ Flente àti ikọ̀ Ezingusoso, ikọ̀ ẹ̀ bá borí náà méjì ló máa kojú ikọ̀ Rivers United. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láyé àtànà, wọ́n máa kéde orílẹ̀-èdè Morocco wípé wọ́n máa gbàlejò ìyẹn ife ẹ̀yẹ, àmì ẹ̀yẹ àtọwọ́ tó dájú lọ nílẹ̀ adúláwọ̀. Wọ́n ń kéde orílẹ̀-èdè Morocco, wọ́n ní ọ̀sẹ̀ kìíní nínú oṣù kejìlá ọdún tá a wà yìí, nínú wọn ní December 11 lọ́ máa láǹfààní láti máa gbé ife ẹ̀yẹ ẹ̀lẹ́ ẹni tó bá láǹfààní láti máa gba dáadáa lọ́wọ́, ìyẹn African Player of the Year. Wọ́n máa kéde, wọ́n ní sẹ́rí Victor Osimhen, Yassine Bounou láti orílẹ̀ Morocco. Wọ́n tún kéde, wọ́n kéde Riyad Mahrez náà ọlọ́lọ́fà láti máa wà níbẹ̀. Wọ́n ní sẹ́rí lára wọn yìí lọ́ máa láǹfààní láti máa gba ife ẹ̀yẹ tó dájú lọ nílẹ̀ adúláwọ̀. Orílẹ̀ Morocco ló máa gbàlejò ìdíje yìí ó. Wọ́n wá rí lágbóni tàwọn obìnrin náà, wọ́n máa kéde lórílẹ̀ Morocco náà ni. Ẹ bá ti gbà pé Yaya Toure ó ti gba ife ẹ̀yẹ àkọ́kọ́ tó dájú lọ nílẹ̀ adúláwọ̀ lẹ́ẹ̀mẹrin rí. Drogba, Didier Drogba náà ó gbà lẹ́ẹ̀mejì rí. Samuel Eto'o òun náà gbà lẹ́ẹ̀mẹrin. Ṣẹwárí Muhammadu Salah, òun náà láǹfààní máa gbà lẹ́ẹ̀mejì. Ṣẹwárí ọjọ́ 11 nínú oṣù kejìlá ló máa láǹfààní láti máa ṣe kíni ni wọ́n máa láǹfààní láti máa ṣe àmì ẹ̀yẹ yìí, ìyẹn lórílẹ̀ Morocco. Láti bẹ̀ pàápàá, ó máa dòkè kún ní o òkè kún mú balẹ̀ sí inú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan lórílẹ̀‐èdè Ìtàló. Mo láǹfààní láti máa balẹ̀ sí ikọ̀ Inter Milan. Lánàá, wọ́n kó wá fún ikọ̀ Aston Villa, £13 million lọ́kọ́ wá fún ikọ̀ Aston Villa, látàrí pé kẹ́rí ikọ̀ Inter Milan yẹn, aṣọ́lé wọn ti tà fún ikọ̀ Man U. Ọwọ́ ní sẹ́rí aṣọ́lé fún ikọ̀ bọ́ọ̀lù Aston Villa, Emiliano Martinez, òun ní ikọ̀ Inter Miami lọ́wọ́ lọ́wọ́, ikọ̀ Inter Milan òde òun ni wọ́n wọ̀ lọ́wọ́lọ́wọ́ láti gbé wọlé. Wọ́n ní àmọ́ lánàá, òun ní ikọ̀ bọ́ọ̀lù Aston Villa wọ́n dá owó yẹn padà wípé £13 million àwọn ò fẹ́ o, tá a bá ní £15 to £20 million, àwọn ò ní ta Emiliano Martinez. Lákòókò wà yìí, ikọ̀ Inter Milan wọ́n sì ń wá aṣọ́lé mìíràn láti jùwọ̀ fún Andre Onana. Láti bẹ̀ pápápá, ó dín ní kọ́ AS Roma, Paulo Dybala ó ti yí ọwọ́ Chelsea padà, ó ti yí ọwọ́ wọn sẹ́yìn. Ó ń lákòókò wà yìí, òun máa pẹ̀lú àdéhùn olódùsí ẹ̀yẹn pẹ̀lú ikọ̀ ẹ̀yẹ bọ́ọ̀lù AS Roma ní. Ẹ wá sì gbà pé láti pàtẹ kátàkátà ra bọ́ọ̀lù tó ti gbìnà yá ẹ lórílẹ̀‐èdè Europe ní nígbà tí ikọ̀ Chelsea ti gbé olùkọ́ni Mauricio Pochettino tó ti gbé wọlé ni wọ́n ti ń link Paulo Dybala mọ́ ikọ̀ Chelsea. Àmọ́ lákòókò sáwà yìí, pẹ̀lú ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní Paulo Dybala ó ti ṣetán láti fẹ́ ìwé àdéhùn lójú sí èyí pẹ̀lú ikọ̀ AS Roma. Ó dín ní ikọ̀ Fiorentina lórí Sofyan Amrabat. Sofyan Amrabat, ṣẹ́rí agbẹnusọ Sofyan Amrabat yẹn, èyí agbẹnusọ ẹ̀ Muhammad El Bostati, ó máa di sọ̀rọ̀ bóde o. Ó ní Sofyan Amrabat yẹn, ó ní kò ń ṣe ikọ̀ Man U nìkan ló wà lórí Sofyan Amrabat. Sofyan Amrabat tó ṣe dáadáa fún ikọ̀ àgbọ̀jẹ̀ orílẹ̀ Morocco nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ó sì jẹ́ pé £26 million ló wà lórí Sofyan Amrabat, ìyẹn ọmọ orílẹ̀-èdè Morocco yẹn. Ṣẹ́rí agbẹnusọ ẹ̀ Muhammadu El Bostati, ó máa di sọ̀rọ̀ bóde, ó ní ṣẹ́rí ikọ̀ tó wà lórí Sofyan Amrabat, wọ́n pọ̀ gidi gan ni. Ó ní kódà ikọ̀ Liverpool, Tottenham Hotspur wọ́n wà lórí ẹ̀. Ó ní Saudi Arabia gan ti kó wá lórí Sofyan Amrabat o, àmọ́ kò sọ̀rọ̀ pé ikọ̀ báyìí ní Sofyan Amrabat yóò máa láǹfà láti máa darapọ̀ mọ́. Ṣẹ́rí látọ̀rí Germany, ikọ̀ Bayern Munich, ṣẹ́rí ààrẹ fún ikọ̀ Bayern, ìyẹn ààrẹ Herbert Hainer, ó máa ti sọ̀rọ̀ bọ́dẹ̀ lórí ìyẹn Harry Kane, agbáwọ̀ agbáwájú ìyẹn fún ikọ̀ Tottenham Hotspur yẹn. Ó ní ṣe rí Harry Kane yẹn, ó máa dùn mọ́ wá nú kó da àwọn ikọ̀ Bayern Munich ó ní láti ẹ̀yìn wá. Ṣe mọ̀ pé àwọn ará òkè òkun láti ilẹ̀ Gẹ̀ẹ́sì àbò orílẹ̀-èdè Spain máa ń darapọ̀ mọ́ ikọ̀ látọ̀lẹ̀ Germany. Ó ní àwọn alákòókò táwa, ó ní kò pọ̀ ní Germany mọ́ lákòókò táwa yìí. Ó ní àwọn ọmọ ló pọ̀ jùlọ inú ní German Bundesliga. Ó ní àmọ́ tí Harry Kane bá láwọn darapọ̀ mọ́ ikọ̀ Bayern Munich, ó ní ó máa yí àǹfààní ìyẹn fún ikọ̀ kọ́lọ̀ Bayern Munich náà àti ìdí German Bundesliga, látàrí pé ọmọ òkè kún darapọ̀ mọ́ inú ìdíje German Bundesliga. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ààrẹ fún ikọ̀ Bayern Munich, ààrẹ Herbert Hainer, ló máa fẹ́ ní ọ̀rọ̀ ló fi léde bẹ́ẹ̀ lákòókò wáyé. Ó máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì. Kí ló ṣẹlẹ̀ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì? Ikọ̀ Man U díẹ̀ lánàá, àmì ẹ̀yẹ̀kan sí mẹ́ta òun ní ikọ̀ West Ham lọ́fìn náà ikọ̀ kọ́lọ̀ Manchester United. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àwọn ni wọ́n kojú ikọ̀ West Ham. Èyí máa láǹfààní láti gbé yín débẹ̀. Àwọn ní bá ní débẹ̀, jẹ́ ká dẹ́ka polówó tàkà lọ polówó nǹkan ẹ̀kọ́ táǹtà, ìkan méjì táǹtà náà ní ìkànnì Àlìyámọ́yé TV Radio. Àbá ti wá dé, ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, á máa kàn sí yín. Mò ń lọ, mò ń bọ̀ wá, gbogbo bọ́ọ̀dì báyìí mò fi ń bọ̀. Ẹ kú kàlẹ́ ń bẹ̀.
Gbayì tó fẹ́ wọṣọ ìgbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials. House of Ziana lẹ ti máa rójúlówó turkey wears, Egypt and àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó original ṣe, àwọn aago kájọ tó designer sunglasses and perfumes pẹ̀lú àwọn tó ìrìn àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi. Èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ̀ gbòógì gbọ́npa fashion tẹ wá nílò jàlá bíi hijab, àbáyà lórí of Ziana lẹ́ọ̀t. House of Ziana wà ní 52 Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, 081658618. House of Ziana àti ntojúlówó aṣọ lóge tí ń gbéni níyì.
Ó yẹ káàbọ̀ padà láti ẹ̀ka polówó ọjọ́ wa náà níta sí lọ polówó nǹkan méjìlélẹ́ tàǹtà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless, House of Ziana àti Tasas Travels and Tour. Ẹ máa bọ̀ níbẹ̀, nọ́mbà 9 Ṣọláńkẹ́ Street, Tasas Travels and Tour lọ́wọ́ lọ́la láti máa wà. Ṣẹ̀wárí House of Ziana, ẹ wá ti dé Ọlọ́run ṣògo níwájú Redeemed Church yẹn, ẹ ti máa rí House of Ziana, ẹ máa rí bẹ́ẹ̀ ṣọ́ọ̀ṣì tọkùn ẹ ṣọ́ọ̀bù tí wọ́n kùn ní funfun báláwo, ẹ máa rí House of Ziana. Àbáyà, bàtà, bífìlà, jàlámíà, ẹ máa láǹfà láti máa ríra ìyẹn ní House of Ziana. Láti bẹ̀ pápápá, ó máa láǹfà láti máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì inú ikọ̀ Southampton lánàá ní ẹ̀yìn bá ti ikọ̀ Southampton tẹ́wọ́n àti ikọ̀ kọ́lọ̀ Brentford tó máa kojú wọn lánàá. Ikọ̀ Bournemouth òjé lánàá, wàhálà máa ṣẹlẹ̀. Romeo Lavia, lẹ́yìn ìgbà tí ikọ̀ Liverpool wọ́n kó £37 million, wọ́n kó lọ fún ikọ̀ Southampton ìpè ẹgbàá náà, ẹ fún wa ní Romeo Lavia, ìyẹn agbára gbogbo yẹn, ọmọ orílẹ̀-èdè Belgium. Àmọ́ lẹ́yìn ọ̀sẹ́kà òun ní ikọ̀ Southampton wọn ní wọ́n ní kò sí jàǹbẹ́ o, Liverpool ẹ padà wá, ẹ jókòó, ṣe rí owó tẹ kó wá yìí, ẹ gbé padà, ẹ máa gbé lọ. Orílẹ̀-èdè Spain wọ́n fìyà jẹ orílẹ̀-èdè Zambia, wọ́n fìyà jẹ wọn lọ́wọ́ nínú ìdíje ìfẹ̀yà àgbáyé ìyẹn tẹ̀wọ̀n obìnrin. Ṣé wọ́n lánàá ikọ̀ Southampton wọ́n dá £37 million, wọ́n dá padà ìyẹn fún ikọ̀ Liverpool. Wọ́n ní £50 million òun náà wọ́n fẹ́ ìyẹn lórí Romeo Lavia tí ikọ̀ Chelsea náà ọ̀hún náà wà lórí Romeo Lavia. Àmọ́ ikọ̀ ṣètò ti sọ̀rọ̀ papọ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ Southampton. Àmọ́ ṣẹ́yìn lánàá nígbà tí ikọ̀ Southampton tí wọ́n ń kojú ikọ̀ lọ́lọ́ Bournemouth inú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ lánàá, kódà Romeo Lavia wọ́n ní kò gẹ̀ẹ́tì ara ẹ̀ lánàá, wọ́n ní kò ṣe dáadáa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Wọ́n ní lọ́gán òun ní olùkọ́ni fún ikọ̀ Southampton òun ló ti yọ bóde. Wọ́n tún wá béèrè lọ́wọ́ olùkọ́ni fún ikọ̀ Southampton, wọ́n béèrè pé kí ló dé? Ó ní lóòótọ́ lóòótọ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ ti pọ̀ lórí Romeo Lavia jù, ó ló lè ṣe pé nǹkan tó fà á lélẹ́yìí tí òfin láǹbù láti máa ṣe dáadáa ìyẹn fún ikọ̀ Southampton. Ó dínú ikọ̀ Fulham lánàá, Raul Jimenez ó bá láǹfà ó darapọ̀ mọ́ ikọ̀ Fulham láti ní ikọ̀ Wolverhampton Wanderers pẹ̀lú owó tó lé ní £5.5 million ní Raul Jimenez darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Fulham pẹ̀lú àdéhùn ọdún 3 ló tọ́ bọ̀ pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù ìyá bọ́ọ̀lù Fulham. Àdéhùn ọdún 2 òjé, ó sì wá láǹfààní láti fẹ́ ìwé àdéhùn lọ́dún kan sí ló fún máa jẹ́ ọdún 3. Àmọ́ láago tá a wà yìí, ó ti ń túmọ̀ sí pé Mitrovic ó ṣe kókó ní kókó ló fún àwọn ó dínú ikọ̀ Manchester United. Wọ́n máa bí Rashford léèrè lánàá, ìyẹn Marcus Rashford, inú ìfọ̀rọ̀wérọ̀ kan ìyẹn pẹ̀lú má lè gbàgbé fún ikọ̀ Man U ìyẹn Gary Neville. Wọ́n máa bí léèrè lánàá, wọ́n ní ṣe rí agbọ́wọ́yìn wo ló ti tough jù ìyẹn tí Marcus Rashford tó ti kojú jù lọ. Wọ́n ní agbọ́wọ́yìn wo ló yẹ pé Marcus Rashford ló kojú ọ̀tọ̀ yẹ pé ó le jùlọ fún Marcus Rashford? Lẹ́yìn òsọ́kà, Marcus Rashford ó máa ń sọ̀rọ̀ jáde, oníṣẹ́rí Kyle Walker, oníṣẹ́rí Walker inú ìkẹ́kọ̀ọ́ lọ Manchester City yẹn, ó ná òun ló lè jùlọ fún wo nítorí pé àpátápàrà ọkùnrin ogun òun ni Walker inú ìkẹ́kọ̀ọ́ lọ Manchester City. Wọ́n tún wá bí Marcus Rashford léèrè pé ibo ló lè bẹ̀sí láti máa bá bọ́ọ̀lù jùlọ lórí pápá ìyẹn fún ikọ̀ Man U. Oníṣẹ́rí lọ́gbọ́ ẹ̀gbẹ́ ni ó lọ́wọ́ òsìn ìyẹn lọ́wọ́ àlàáfíà yẹn, òun lòun nífẹ̀ẹ́ sí láti máa gbá bọ́ọ̀lù fún ikọ̀ Man U. Ó ní láti ẹ̀gbẹ́, ó ní winger lòun o, ó ní winger tóun máa ń gbà yẹn, ó máa ń fún òun ní àlàáfíà láti ṣe kíni, láti ṣe nǹkan tó wù òun lórí pápá. Wọ́n tún wá bí léèrè lánàá, wọ́n nínú ikọ̀ Liverpool àti ikọ̀ Manchester City, ta ni ó ṣe kíni, ta ni ó jí ọ̀tá jù?
Ni kò nífẹ̀ẹ́ sí jùlọ inú ikọ̀ Man City àti ikọ̀ Liverpool? Oníṣẹ́ fẹ́ gbọ́ bàbá Gary Neville, àti Man City àti Liverpool, àwọn méjèèjì lòun ò nífẹ̀ẹ́ sí rárá rárá. Ó lóun ò nífẹ̀ẹ́ sí àwọn méjèèjì rárá. Ó ní ẹni tóun dislike, tóun hate jùlọ ìyẹn nígboro àgbáńláyé inú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ó ní Liverpool lòun hate jùlọ, òun tún hate wọn ju ikọ̀ Man City lọ. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ikọ̀ Man U, ọmọ aṣọ́ni tẹ́lẹ̀ gbọ́lá tó lè Japan yẹn ni Zion Suzuki, ó ti reject ikọ̀ Man U. Ó náà ní darapọ̀ mọ́ ikọ̀ Man U. Ó nítorí pé òun mọ̀ pé tó ń bá darapọ̀ mọ́ ikọ̀ Man U, òun ò ní di aṣọ́lẹ̀ lákọ̀ọ́kọ́ ìyẹn fún ikọ̀ Man U. Suzuki ó ní ikọ̀ Man U ẹ̀ ní wa Suzuki mọ́ o, òun ò ní darapọ̀ mọ́ ikọ̀ Man U. Ó ní ó máa dúró sínú ikọ̀ tó jẹ́ wọ́n gbá bọ́ọ̀lù inú ìdíje Japan League, ìyẹn J League ní Suzuki. Òun náà ń darapọ̀ mọ́ ikọ̀ Man U. Olùkọ́ni fún ikọ̀ Chelsea, Mauricio Pochettino, ó ní sẹ́yìn Conor Gallagher ó wà nù ìpinnu òun ní ikọ̀ Chelsea o. Ó ní àmọ́ kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, àgbẹ̀wò lè ṣe kíni, ó lè kú òun kọ̀. Ó ní àmọ́ Conor Gallagher yẹn ó wà nínú ìpinnu òun, inú òun sì ń dùn pẹ̀lú Conor Gallagher. Wọ́n wá bílẹ̀ rẹ̀ pé ṣé ikọ̀ Chelsea máa gbé agbára ní gbogbo wọn máa gbé wọlé? Ó ní bó tiẹ̀ jẹ́ ẹyọ kan, bó tiẹ̀ jẹ́ ẹyọ kan, ikọ̀ Chelsea ó gbé wọlé. Ó ní àwọn alákòóso ikọ̀ Chelsea wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Èyí ní ikọ̀ Man U. Man U ti sọ pé tí ikọ̀ West Ham yẹn bá kó £40 million wá fún McTominay, wọ́n náà wọ́n ní gbà. Wọ́n ní £50 million lọ́wọ́ gbà lórí McTominay, tó sì jẹ́ pé ikọ̀ pẹ̀lú West Ham United wọ́n ti ń gbìnà láti gbé £35 million lọ fún ikọ̀ Man U lórí Scott McTominay. Àmọ́ ikọ̀ Man U ní pé £40 to £50 million lọ́wọ́ máa gbà lórí Scott McTominay tí àdéhùn ẹ̀kọ́ ọdún 2 inú ikọ̀ Man U. Inú ikọ̀ Chelsea, ikọ̀ Chelsea wọ́n ti kan ilẹ̀kùn Crystal Palace lórí tani Mike Guehi. Mike Guehi tí ikọ̀ Chelsea fi kalẹ̀ sí ikọ̀ Crystal Palace ní ọdún 2 sẹ́yìn, òun ní ikọ̀ Chelsea fẹ́ láǹfà láti máa gbé wọlé látàrí ìfarapa tí Wesley Fofana eléyìí tó ní. Àmọ́ ikọ̀ Chelsea wọn ò tí ì kówó lọ, wọ́n kọ̀ọ̀kan lẹ̀kùn ikọ̀ Crystal Palace ni pé ṣe ẹ fẹ́ ta abẹ́ ní ìta. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú ikọ̀ Arsenal, ikọ̀ Arsenal jágbà la fi ń ṣe jágbà tactics ló gbòde, jágbà tactics òun ló lòdì lákòókò tá a wà yìí. Bí ikọ̀ Chelsea fẹ́ jẹ́ já Muhammadu Kudus mọ́ ikọ̀ Arsenal lọ́wọ́, òun níṣẹ́ rí ikọ̀ bọ́ọ̀lù Chelsea náà, àwọn àti ikọ̀ Arsenal wọ́n máa wọ̀yá àjà lórí Michael Olise, látàrí pé ikọ̀ Chelsea náà nífẹ̀ẹ́ sí Michael Olise. Àmọ́ ṣe wá rí ikọ̀ Arsenal, wọ́n ní sẹ́rí Michael Olise yàrá la máa gbé nígbà tí ikọ̀ Chelsea tó ti fẹ́ gbé Muhammadu Kudus, wọ́n ti fẹ́ gbé mọ́ ọ lọ́wọ́. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú ikọ̀ Chelsea, olùkọ́ni fún ikọ̀ Chelsea lánàá, Mauricio Pochettino, ó má sọ̀rọ̀ kọjá dé lóde lánàá ìyẹn lórí Reece James, agbọ́wọ́yìn fún ikọ̀ Chelsea, ọ̀dọ́mọléje léńje. Oníṣẹ́ rí ọmọ yẹn, ó nírọ̀wọ́ láti jẹ́ balógun fún ikọ̀ Chelsea lọ́jọ́ iwájú. Ó ní wà lára àwọn tó wọ́n ń wò láti jẹ́ balógun ìyẹn fún ikọ̀ Chelsea. Ẹ bá sì gbàgbé pé láàgó táwa yìí, ikọ̀ Chelsea wọn ní balógun láàgó táwa yìí lẹ́yìn tí Cesar Azpilicueta tó ti kónú ikọ̀ Chelsea tán, tó ti darapọ̀ mọ́ ikọ̀ Atletico Madrid. Olùkọ́ni Mauricio Pochettino ó ní Reece James ó wà lára àwọn tó wọ́n wò láti jẹ́ balógun ìyẹn fún ikọ̀ Chelsea. Inú fẹsẹ̀wọnsẹ̀ lọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ eléyìí tí ó wáyé lọ́la àti ìdíje fèrè àgbáyé tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ lẹ́nìí láago tá a wáyé, orílẹ̀-èdè Spain wọ́n fìyà jẹ orílẹ̀-èdè Zambia, wọ́n fìyà jẹ wọ́n lọ́wọ́. Wọn kọ́ mọ́ ètò orílẹ̀-èdè Zambia, wọ́n fi ìyà jẹ wọ́n gidi gan. Kò tí ì sí ilẹ̀ adúláwọ̀ tó láǹfààní láti máa ṣe kíni, láti máa borí irun jẹ́ fèrè àgbáyé. Japan na Costa Rica 2-0 ni. Ṣẹ́yìn orílẹ̀-èdè Spain wọ́n ná orílẹ̀-èdè Zambia láwùjọ 2-0 lọ́wọ́. Wọ́n ti wá ní dédé aago 1, òun ní Canada àti Ireland wọ́n máa kojú ara wọn inú fẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ eléyìí tí ó máa wáyé ìyẹn láyé àtòrú èní mọ́júmọ́ ọ̀la ni ó. Ikọ̀ ẹgbẹ́ Manchester United ọ̀wọ́n àti ikọ̀ Real Madrid wọ́n máa kojú ara wọn déédé aago 1:30 ní. Crystal Palace àti Millonarios wọ́n máa kojú ara wọn. Ikọ̀ Gunners, Arsenal nígboro ayé, aago 3:30 òun náà àti ikọ̀ Barcelona máa kojú ara wọn. Ikọ̀ Inter Milan àti ikọ̀ Al Nassr, aago 11 ó kọjá ìṣẹ́jú 15 máa kojú ara wọn. Feyenoord àti Villarreal, aago 6 ọ̀la máa kojú ara wọn ní. Ikọ̀ Pembek àti Ankaguro wọn máa kojú ara wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yàn tí wàá pàdé lọ́la lágbọ́ Ọlọ́run lórí ìkànnì yìí, ìkànnì Àlìyámúyẹ TV and Radio. Ẹgbẹ́ sáwọn pẹ̀lú olólùfẹ́ mọ̀ yín Ṣówọlé Mọ́ṣọ́ SMD Sport. Gbogbo ẹ̀yin tẹ̀ dákun mọ́ aláàárọ̀ tòní, adúpẹ́ àmọ́rèrè àmọ́ lórí dáadáa. Ẹ túbọ̀ máa darapọ̀ mọ́ kẹ́ máa wá ṣí àwọn ètò wa lẹ́kọ̀ọ̀kan èdè. Ẹ máa jẹ́ kó yé wọn pé ìkànnì Àlìyámúyẹ TV and Radio ó ti gbìyànjú yá, kò sì níbi kankan lọ lágbọ́wọ́ Ọlọ́run Ọba. Á tún pàdé lọ́la lágbọ́wọ́ Ọlọ́run Ọba. Àkàrà kì í sunkún ẹ̀kọ́ àdìsúkọ́ra wa. Ó dàbọ̀.